Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mú kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wọ̀ mà nídìí bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bẹ̀ mọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ wò ó lọ́dọ̀ tèmi o, tó bá fi dídà tèmi o, àwọn ọba tó jẹ́ pé ẹnu ti pọ̀ jù, àwọn ọba tó jẹ́ pé ti feel too big, àwọn ọba tó jẹ́ pé wọ́n ní ìgbéraga yẹn, ó jẹ́ ká máa fi ìgbájúlé wọn kúrò lórí oyè ni. Bẹ́ẹ̀ ni, torí àwọn ọba kéékèèké tó máa ń fẹ́ rí ọba láfín ṣe nínú àwọn ọba yìí kò jẹ́ kó irú àwọn èèyàn báyìí kò jẹ́ kó tiẹ̀ wà láàrin àwùjọ. Ìwẹ́ náà kò tiẹ̀ lè dùn mí náà, nítorí Ifá gan ò fìyàn jọba mọ́ Nàìjíríà àti Canada àti London, ìlú òyìnbó ní Ifá ti lọ́ mórí adé. Òun ló jẹ́ kí Ifá máa kó wèrè mọ́, kó máa kó wèrè mọ́yàn. Òun lọ̀rọ̀ Olúwo. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olúwo padà tẹ́, ó padà tẹ́, ó fi àtẹ tẹ́ dì í. Kódà àbùkù olóròǹbó ló kàn ó. Olúwo padà, ó padà lùgbèrè àtẹ́ débi-débi wípé ó wá di ìlú mọ̀ọ́ká ní ti yẹ̀yẹ́. Tí ẹ ò bá gbàgbé, àìpẹ́ aláìpẹ́ lolúwo jáde tó sọ̀rọ̀ sí Ọọ̀ni Ifẹ̀ òye, odidi ọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, aláṣẹ igbákejì òòṣà, ikú bàbá yèyé. Olúwo jáde, kò sí ohun tí ò sọtọ́ sí Ọọ̀ni. Ó ní ẹ tí kì í bá ń ṣe òun tóun gbé Ọọ̀ni débi tó dé yẹn, Ọọ̀ni ò lè débẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, mo ti mú wá rí. Kò sí nǹkan tó lùwọ́ sọ́tọ́ rí, tó ń sọ̀rọ̀, tó ń rant, tó ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ lẹ́nu, tó ń pariwo pé ẹ ṣé irú kékeré Ọọ̀ni yẹn, Ọọ̀ni wá fẹ́ wá máa gbàbọ̀dè fóun, tó sọ pé Ọọ̀ni pẹ̀lú àwọn tó fẹ́ gbadé lórí òun, pé kò tiẹ̀ jẹ́ kó jẹ́ Ọọ̀ni rárá rárá, ní Ọọ̀ni tó jẹ́ pé ó nípa ribiribi tóun kó kó tó di pé Ọọ̀ni gorí oyè. Ìbéèrè tèmi ni pé ẹ jọ, ipa wo ni Olú Ìwó kó kó tó di pọ̀ ní gorí oyè? Now, ṣe rí, àlọ́ ló lọ, àbọ̀ Olúwo ti wá dé báyìí, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti jáde, wọ́n ti padà mú fún Olúwo o, nítorí pé gbogbo nǹkan la gbà ńlẹ̀ Yorùbá, a ò lè gbà kẹ́ ẹ rọ́bà wa fi láyé. Bẹ́ẹ̀ ni a lè gbà kẹ́ ẹ rọ́bà wa fín. Bẹ́ẹ̀ Olúwo ti wá kọjá àyè ẹ̀ báyìí, òun ló wá jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n ẹ́ńtà ẹ̀. Kódà wọ́n ti mú fún wòtòwòtò. Ẹ wá gbọ́, àṣé lóòótọ́ ni pé Olúwo kọ̀ dọ̀run lásán ni. Olúwo gan alára gan, àwọn àṣírí kọ̀ọ̀kan kan ń bẹ tá a tù fún yín. So àṣé ńgbà tó Olúwo gan alára gan, ẹ jẹ́ kí n sáré gbé yín débi ìtàn tólúwo mọ̀ rí, tó mọ̀ tí ò fẹ́ tú síta gan. Àṣé ńgbà tólúwo máa jẹ ọba, mọ́tò tólúwo gbé tó gbà, mọ́tò tí Ọọ̀ni gbé fún, mọ́tò tó ń gbé kiri, àṣé Ọọ̀ni ló gbé fún. So àṣé Olúwo gan tiẹ̀ lówó lọ́wọ́, ó kàn fògbójú wá rí. Ọọ̀ni ló gbé fún nígbà tí ó fẹ́ joyè. Ṣé wá rí mọ́tò tí Olúwo lò fi jẹ ọba, Ọọ̀ni Ifẹ̀ òye ló gbé fún lọ́fẹ̀ẹ́ lófò láì gba tíkẹ́ẹ̀tì tàbí gbígba ṣíṣì lọ́wọ́ ẹ̀. Ìyẹn nìkan kọ́ ọ̀, ṣe mọ̀ wípé kò sí bá a ṣe lè ṣe bòlò tí ò ní rùn gbẹ́, kò sí bó ṣe lè ṣe aláìmoore lóore, gbogbo ẹ̀ náà kọ́ ni lójú ẹ̀, ò ṣe nǹkan kan, ò ṣe nǹkan kan náà ni kọ̀rọ̀ bẹ́ẹ̀ á tún máa da invite ire tó ṣe fún wa, máa lóun lòun ṣe fún ẹ. Òun lọ̀rọ̀ Olú Ìwó yìí. Even lẹ́yìn ìgbà tí ó jọba tán, ó sì tún ń lọ o, ó sì ń complain, tó ń pariwo pé òun ò lówó lọ́wọ́, kò sówó kankan lọ́wọ́ òun. Ẹ má jẹ́ ń tàn yín, Ọọ̀ni mà tún ṣe bẹ́bẹ́, ó tún kéké owó, wọ́n mà tún ṣàánú ẹ̀, wọ́n tún mú kó. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ Olúwo sìn ẹ ti wá ba débi wípé Olúwo tiẹ̀ wá níyì mọ́, Olúwo wá níyì mọ́. Olúwo ti wá bá ọ̀rọ̀ ẹ̀ débi wípé tá a bá tiẹ̀ gbọ́rọ̀ ẹ̀ lórí afẹ́fẹ́ báyìí, àfi ká pòṣe ni ká irú ẹ̀kọ́ lọ́sọ̀jáde kò sínú ọba gidi ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Olúwo ti wá di bẹ́ẹ̀, ó ti di àfi ẹnu adákẹ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti wá ka Olú Ìwó kún ẹni tí ò lóye.
Ká sọ pé ẹni tó kàn ń jábọ́ ẹnu lásán. So tẹ bá rí i pé Olúwo ọkọ̀ dédé gbé wá, ẹ Olúwo sọ báyìí, ẹ gbà pé ìyẹn kàn ń jábọ́ ẹnu lásán ni, kò tó kankan. Now, àwọn ọba gan ti wá ń kọlu Olúwo látàrí pé ó ń bu ẹnu àtẹ́ lu ọba ńlá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọba Ìdòwú gan ti jáde. Bẹ́ẹ̀ ni, ọba Ìdòwú, ìyẹn ọba Ìdòwú Ọláníyì Adédiwúrà, ìyẹn ọba Olúfẹ̀ tilẹ̀ Ifẹ̀. Bẹ́ẹ̀ ni, tí gbogbo èèyàn mọ̀ sí ọba, tí gbogbo èèyàn mọ̀ sí Ọọ̀ni Òde. Kábíyèsí ló jáde o, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí tí ń bẹ ń bẹ̀ tó fi jẹ́ pé Ọọ̀ni ló àṣé Ọọ̀ni ló máa ń support Olú Ìwó. Olúwo kàn ṣe ní vice versa ni. Olúwo ṣe ní vice versa, ó yí gbogbo àǹfààní yẹn sọ́dọ̀ tiẹ̀ láì tí gbogbo á dẹ̀ mọ̀ pé kò ṣe one third ẹ̀ rárá. Àṣé Ọọ̀ni ló ràn lọ́wọ́, kò jẹ́ nǹkan kan. Ṣe rí, tá a bá sọ pé Ọọ̀ni òde, Ọọ̀ni òde, a lè pè ní prime minister, a tún sì lè pè é ní igbákejì sí Ọọ̀ni Ifẹ̀ Òòyè. A tún lè pè ní igbákejì sí Ọọ̀ni Ifẹ̀ Òòyè. Òun gan ló jáde ló tú gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣe rí ọba Olúfẹ̀ yìí, ó jẹ́ igbákejì Ọọ̀nìrìṣà Òòyè. Bẹ́ẹ̀ ni o, ìyẹn ọba Olúfẹ̀ tí wọ́n mọ̀ sí Ọọ̀ni òde. Iṣẹ́ kí ni Ọọ̀ni òde yìí ṣe? Ó jẹ́ ká sọ wípé òun ní gbogbo ìṣàkóso Ilé Ifẹ̀, òun ló wà lọ́dọ̀, nítorí ọba Olúfẹ̀ ló ṣe gbogbo àwọn ló ṣàkóso. Torí nígbà ìwáṣẹ̀, nígbà ayé àwọn baba ńlá bàbá wa, gẹ́gẹ́ bí ìtàn tá a dáyé bá rí pé ọba mẹ́ta òun ló control Ilé Ifẹ̀ nígbà yẹn. Àkọ́kọ́ ni ọba Lúfẹ̀. So ọba Lúfẹ̀ dàbí prime minister nígbà yẹn. Lẹ́yìn náà ni ọba Jíó. Tá a bá ń sọ̀rọ̀ ọba Jíó, ìyẹn dàbí finance minister ní ìgbà yẹn, ní ìgbà ìwáṣẹ̀. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ ọba kẹta, ìyẹn ọba Ìlọ́rọ̀, ìyẹn a lè pè é ní bíi chief judge. Bẹ́ẹ̀ ni, a lè pè é ní chief judge torí iṣẹ́ tiẹ̀ nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ni wọ́n ń darí Ilé Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So nígbà ayé ìgbàanì, àwọn mẹ́ta yìí ló máa ń darí Ilé Ifẹ̀, ìyẹn Ilẹ̀ Ifẹ̀. Ṣùgbọ́n Ọọ̀ni jẹ́ ọba ńlá. Ìdí tó fi pe Ọọ̀ni lọ́ba ńlá nìyẹn, nítorí òun ni olórí gbogbo àwọn ọba ilẹ̀ Ifẹ̀ yìí, òun lolórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ṣé ó wá jẹ́ kó jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ ni Olú Ìwà wá wẹnu ṣọ́ọ̀tì, ara rẹ̀ á lu ẹnu òkè mọ́ tìsàlẹ̀, a máa kọjá àyè ẹ̀sìn. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ a máa kọ̀rọ̀ Olúwo kún àyín àyín èèrà tí ò tó nǹkan kan ni táwọn lè fẹsẹ̀ tẹ́ pa. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ ni. Mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣù ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹnu o. Gbogbo ẹni tó bá máa la òní dé, òun máa la òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkún lè dè mí o. Ó dàbọ̀.